Wendy family, stop COVID-19. Nous on veut vivre en paix. On n'a pas besoin de toi ici.
Oh yeah. COVID-19 coronavirus, àmọ́dé títàn ìwà gbọ̀npalàgbà tọmọdé. Kọ́mọ yálé wá wá o, ibi ó ti wá ní àlá o. COVID-19 coronavirus, àmọ́dé títàn ìwà gbọ̀npalàgbà tọmọdé. Kọ́mọ yálé wá wá o, ibi ó ti wá ní àlá o.
Àṣepàǹgò èmi ọmọ mi dán àgò, òkú àkókò èmi ọsí mi dán àgò, ògún mélèdán èmi ọsí mi dán àgò, abúlùsí ní kíkó èmi ọsí mi dán àgò, nọ̀nà àjàpá èmi ọsí mi dán àgò, ọlájẹkù bẹ́tẹ̀ èmi ọsí mi dán àgò, ẹjáwé bò wá o, ẹjáwé bò wá o. Bẹ́ẹ̀ náà ń jó adáta tán jọ, bàjọ́ ìyáda ìjẹ́ wẹ́yìn, akaba wọn rí bí coronavirus. Ẹni mi olókòlódò etí gbẹ́kẹ́gbọ́ mi àmọ́dí títàn yé wáyà ká bá wọn rí bi. Àmọ́ tọ́nà kọjá ní ká máa bá wọn rí bi. Gbèsè kan ní ọyẹ́ ní ká gbé, ọ̀nà kan lọ́yẹ́ ní ká tọ̀. Gbèsè kan lọ́yẹ́ ní ká gbé. Ọ̀la kọ́kọ́ ká fún wa kọ́ mọ́. Lọ́jọ́ gbogbo nígbà gbogbo ohun ọ̀jẹ̀. Ọ̀lẹ́kejì ká máa tọwọ́ bọ̀ ó. Ká bọ̀ pẹ̀lẹ́ ká tọwọ́ bọ̀ kò sí nírò. Ọ̀lẹ́kẹta ká bọ̀ ń bọ̀ wọ́. Yé ká bọ̀ mọ́ wá. Ó nanana ká bọ̀ ń bọ̀ wọ́. Nàrọ̀ yẹ kọ́ máa mú wá. COVID-19 coronavirus, àwọn títàn ìwà gbọ̀npalàgbà tọmọdé.
Kọ́mọ yálé wá wá o, èmi yóò ti wá ní ọlọ́ o.
COVID-19 coronavirus, àwọn títàn ìwà gbọ̀npalàgbà tọmọdé.
Kọ́mọ yálé wá wá o, èmi yóò ti wá ní ọlọ́ o.
Ṣé mọ àìsàn tó wọlé tí ń jẹ́ coronavirus? Ó lágbára, ó lè pẹ́ ní Ọlá Badmus. Ó pa daddy, ó pa mummy, ilé dahoro, ó pa bread and butter, ó sọ picnic dágolo. Kí ló dé, kí la ṣe? Odidi èèyàn ló ṣubú, kò dẹ̀ sẹ́ni tó máa gbé. A bẹ̀rẹ̀ sí ní bomú bí ọlọ́kadà tó gbọ́nu eruku. Kò sáyè láti jọ́sìn, wọ́n tún ti gbogbo school. Don't finish us, padà síbi tó ti wá. Ohun tọ́wọ́ mi ò tó, mo ti fi gọ̀ǹgọ̀ fà á. Gọ̀ǹgọ̀ ti fa nǹkan tágbára mi ò ká. Ìwé bó ṣe ń pọlẹ̀ ló ṣe pa àwọn alágbára. Ọlọ́run nìkan lálẹ́ kẹ́pẹ́ níbi tábàdé, kó wá gbà wá lọ́wọ́ àìsàn tí ó máa gbà sọ́mọdé. Bó ṣe rùn wọ́n ní China lóòrùn l'Amẹ́ríkà. Yálà tí dákun ṣàánú wa níbi tàbàdé. Ọlọ́run dákun gbà wá kí kórónà márùn wá. Kò sẹ́ni tó lè ṣẹ́kù afẹ́ni tí wọ́n bá gbàlà. Ṣíjú àánú rẹ̀ wò wá, káyé má parẹ́ mọ́ wa. Àwọn àìsàn ti sọra wọn dọ̀kan, wọ́n dẹ̀ ń pa wá. Ọlọ́run dákun gbà wá kí kórónà márùn wá. Kò sẹ́ni tó lè ṣẹ́kù afẹ́ni tí wọ́n bá gbàlà. Ṣíjú àánú rẹ̀ wò wá, káyé má parẹ́ mọ́ wa. Àwọn àìsàn ti sọra wọn dọ̀kan, wọ́n dẹ̀ ń pa wá. Palace.
COVID-19 coronavirus, àwọn títàn ìwà gbọ̀npalàgbà tọmọdé. Kọ́mọ yálé wá wá o, ibi ó ti wá ní ọlọ́ o.
COVID-19 coronavirus, àwọn títàn ìwà gbọ̀npalàgbà tọmọdé.
Kọ́mọ yálé wá wá o, ibi ó ti wá ní ọlọ́ o.
Àìsàn tó dòde coronavirus, Olúwa jọ̀wọ́ gbà wá o. Olúọ̀run jọ̀wọ́ gbà wá o. Àwa gan ká ṣọ́ra wa, òun ló ṣe gbogbo. Ẹni tó ṣọ́ra gidigidi ló lè làbọ̀ nínú àìsàn burúkú tó fẹ́ pààyè run. Ká má ṣàìgbọràn gbígbà yéyé nù àwò tó mi kó wọn lọ. Ẹ jẹ́ ká ṣọ́ra, ajáwé ìlú wa o. Ẹ dìde, òrìṣà ìbílẹ̀ hàn, ẹ dìgbàjá ogun ká lè borí.
Kò ní dìbàjẹ́, àjìtànnáwó. COVID-19 coronavirus, àwọn títàn ìwà gbọ̀npalàgbà tọmọdé.
Kọ́mọ yálé wá wá o, ibi ó ti wá ní ọlọ́ o.
Virus amọ̀dé titọ́ ìwà gbọ̀npalàgbà tọmọdé. Kó máa yálé wá wá o. Ibi ó ti wà ní ọ̀la o.
Kò ní di Wallace tí ti jọ́ tán kó kọ́ micro yẹ nke jọ́ tó kọ́ kó bọ́kù dání torí àṣọ coronavirus náà wà. COVID-19. Yeah. Wendy family. Kò ní di ìbàjẹ́. Ọ̀sìnà bí lọ́bàs. Wallace. Eshadab Music. YBA. Authentic. Yeah.
Oxy after the mix.